Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kìíní oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gẹ́gẹ́ bí ipá rẹ apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Gàlátíà orí 4 ẹsẹ̀ 1. Ǹjẹ́ mo wí pé níwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Gàlátíà orí 4 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Gàlátíà orí 4, a ó ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Ẹsẹ̀ 1. Ǹjẹ́ mo wí pé níwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Ẹsẹ̀ 2, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ó wà lábẹ́ olùtọ́jú àti ìríjú títí di àkókò tí Baba ti yàn tẹ́lẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìbùkún, ṣùgbọ́n tí Ọlọ́run bá dá púpọ̀ nínú wọn lóhùn ní àsìkò tí wọ́n béèrè, ìyanu náà lè pa wọ́n run. Fún àpẹẹrẹ, bàbá tó bá mọ nǹkan tó ń ṣe, kódà kó jẹ́ olówó rẹpẹtẹ, yóò kọ̀ jálẹ̀ fún ọmọ rẹ̀ ọkùnrin ọmọ ọdún 4 láti wa ọ̀kan nínú àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀, nítorí ọmọ náà kò tíì lè wa ọkọ̀ ní irú ọjọ́ orí kékeré yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Ọlọ́run máa ń fún àwọn ọmọ rẹ̀ ní àwọn ìbùkún tí wọ́n lè ṣe àkóso lé lórí nìkan, tí kì yóò pa wọ́n run. Olùfẹ́, o gbọ́dọ̀ jẹ́ kí ipá rẹ gbòòrò kí o bá lè gba àwọn ìbùkún tí ò ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run. Tí onígbàgbọ́ bá fẹ́ di ààrẹ orílẹ̀-èdè ṣùgbọ́n tí kò lè ṣe àkóso àwọn ènìyàn àti àwọn àlùmọ́nì tó wà ní ẹ̀ka kan gẹ́gẹ́ bí olórí ẹ̀ka, ẹni náà yóò jẹ́ àjálù ńlá tí ó fẹ́ ṣẹlẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ bá di ààrẹ orílẹ̀-èdè ní àkókò náà. Gẹ́gẹ́ bí ààrẹ, àwọn àtúbọ̀tán tó wà lẹ́yìn ṣíṣe àkóso lọ́nà tí kò tọ́ tóbi púpọ̀. Nítorí náà, láti gba onígbàgbọ́ bẹ́ẹ̀ kúrò lọ́wọ́ wọn, Ọlọ́run kò ní jẹ́ kí ó di ààrẹ orílẹ̀-èdè ní àkókò yẹn. Nígbà tí Ọlọ́run bá pe àwọn ènìyàn tí ó sì fi ìran rẹ̀ fún ayé wọn hàn wọ́n, ó sábà máa ń mú wọn la ìgbésẹ̀ kan kọjá láti pèsè wọn fún ìran náà tí ó ti fi hàn wọ́n. Nígbà tí Ọlọ́run fi hàn Jósẹ́fù pé yóò di olórí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 5 sí 10, ó mú un la ìgbáradì ọdún 13 kọjá láti pèsè rẹ̀ sílẹ̀. Ní àwọn ọdún náà, Jósẹ́fù bá ara rẹ̀ ní oríṣiríṣi ipò aṣíwájú láti pèsè rẹ̀ sílẹ̀ fún ibi tí Ọlọ́run ń mú un lọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 1 sí 4 àti ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 23. Tí ó bá di olórí Íjíbítì ní kété lẹ́yìn ìgbà tí ó lá àwọn àlá rẹ̀, kò ní ní ìrírí tó yẹ, kò sì ní lè ṣe àwọn ìpinnu ọlọ́gbọ́n tó ṣe. Ní ọmọ 40 ọdún, Mósè mọ ohun tí Ọlọ́run fẹ́ kí ó ṣe, ṣùgbọ́n nítorí kò tíì ní ipá tó yẹ láti lè ṣe iṣẹ́ rẹ̀, ó ṣe é lọ́nà òdì nínú ìwé Ẹ́sọ́dù orí 7 ẹsẹ̀ 11 sí 15. Ọlọ́run ní láti mú un kúrò ní Íjíbítì, ó sì rán an lọ sínú aginjù láti kọ́ sùúrù àti ọgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe ń tọ́jú agbo ẹran bàbá ìyàwó rẹ̀ nínú Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 1. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Dáfídì bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọdékùnrin darandaran, ó sì la ìgbésẹ̀ ìgbáradì Ọlọ́run kọjá fún ọdún 13 lẹ́yìn tí Sámúẹ́lì fi òróró yàn án gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì. Olùfẹ́, pèsè ara rẹ sílẹ̀ láti jẹ́ ẹni tó lè gba àwọn ìbùkún tí ò ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run. Jọ̀wọ́ ara rẹ fún ìgbáradì Ọlọ́run kí o sì gbà á láàyè láti ràn ọ́ lọ́wọ́ ní mímú ipá rẹ gbòòrò, kí ó sì mú kùdìẹ̀kudiẹ tó lè dènà rẹ láti mú ìran rẹ̀ fún ayé rẹ ṣẹ kúrò lójú ọ̀nà. Àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ o ní ìkápá láti gba àwọn ìbùkún tí ò ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 4 sí orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.